Ikú obìnrin ti pa ọ̀gá kọ́sítọ́ọ̀mù yìí o, òtẹ́ẹ̀lì ló kù sí. Òṣìṣẹ́ àjọ aṣọ́bodè ilé wa kan, ASC Lawal Tukur, ni wọ́n ti bá òkú rẹ̀ nínú ilé ìtura kan lágbègbè Katsina lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde ṣe sọ, òtẹ́ẹ̀lì kan tó wà ní àdúgbò Murjani ní Katsina lọkùnrin náà sùn lálẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ ńlá yìí. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà la gbọ́ pé ó bá òkú Lawal nínú yàrá tó sùn sí láago 8:30 òwúrọ̀ tó sì figbe bọnu. Àwọn kan nínú òtẹ́ẹ̀lì náà sọ pé onírúurú páálí àwọn nǹkan kan tó jọ oògùn amárale ni wọ́n bá nínú ike ìdalẹ̀nù tó wà nínú ìyàrá náà. Bákan náà ni wọ́n sọ pé àwọn ọmọbìnrin mẹ́ta kan tí orúkọ wọn ń jẹ́ Khadijat Ali, ẹni ọdún 24, Aisha Lawal, ẹni ọgbọ̀n ọdún, àti Hafsat Yusuf, ẹni ọdún 32 ni wọ́n bá nínú yàrá pẹ̀lú ọkùnrin yìí. A gbọ́ pé Khadijat àti Aisha ni wọ́n sùn sínú yàrá pẹ̀lú Tukur. Ṣe ni Hafsat kàn lọ kí wọn nínú yàrá kó tó di pé òun náà lọ sùn sínú yàrá mìíràn nínú òtẹ́ẹ̀lì yìí kan náà. Wọ́n ti kọ́kọ́ gbé ọkùnrin yìí lọ sí Federal Medical Center nílùú Katsina fún ìtọ́jú, ṣùgbọ́n àwọn dókítà sọ fún wọn pé àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin ni wọ́n bá tún gbé òkú rẹ̀ sínú mọ́ṣúárì ọsibítù ọ̀hún. A gbọ́ pé wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀‐èdè yìí létí, bẹ́ẹ̀ ni ìwádìí sì ti bẹ̀rẹ̀ láti mọ irú ikú tó pa á.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.